Ifá wọn kìí gba èèyàn lẹ́yìn àgùntàn, lẹ́yìn ewúrẹ́, lẹ́yìn ẹlẹ́dẹ̀ náà máa fi bọ́ ní ìnìkíní kankankan. Òpùrọ́, òpùrọ́. Tí gbogbo èèyàn wà mọ̀ pé ìtàjẹ̀sílẹ̀, káfíyàn rúbọ, kápáyàn, ẹ̀yin lẹ ní ni? Àà. A lè ka àwọn òsà yín tẹ́ ń ṣe, àwọn òsà yín tẹ́ ń sìn, tó yẹ pé èèyàn làwọn máa pa tí wọn. Nínú àwọn òsà yín tẹ́ ń sìn ní orò wà. Àwọn olóró pa àwọn gbọ́dọ̀ rí obìnrin sójú, àwọn gbọ́dọ̀ róbìnrin. Ẹ wá rí, Ọlọ́run wá járọ wọn nísẹ́yìn mi, torí pé nílùú tí wọ́n ti ń sọ̀rọ̀, Ìsẹ́yìn jẹ́ kan mẹ́. Àtún ara àwọn èèyàn kan tí ọpọlọ wọn dọ́ọ̀lù níbẹ̀nú àwọn mùsùlùmí, níbẹ̀nú àwọn tó jẹ́ kírísẹ̀ náà, wọ́n bá tún bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀, ẹ dákun, ẹ foríjì. Ẹ̀ṣẹ̀ wo ní Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀ wọ́n? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ wọ́n? Èèyàn ṣe aburú tó tó bá yẹn, ó sì wá grand interview, ẹnìyẹn wá ṣàlàyé aburú tó ti ṣe sẹ́yìn, but in sọ pé tó òun ti túbá, òun ti jáwọ́ kúrò lórí rẹ̀, òun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀ṣẹ̀ wo ní Yínká Ayéfẹ́lẹ́ ṣẹ̀ tẹ́fi wá ní kí Yínká Ayéfẹ́lẹ́ kó tún máa bẹ̀bẹ̀, kó máa bẹ̀ wọ́n? Ìyàwó ọ̀kan náà wá pẹ̀rẹ̀ láàfáà, wọ́n náà wá ń pẹ́ ẹ̀yin ẹlẹ́bọ, ẹ má bínú, ẹ mẹ́ ọ̀rọ̀ ìtẹ́ ń bá lọ ní ẹ má bá lọ, ẹ má fi ti Yínká Ayéfẹ́lẹ́, ẹ má fi kún. Èyí tí wọ́n ń bá lọ sán lè parí ẹ̀ ni? Wọn ò lè parí, agbára wọn ò lè ká. Ẹni ọmọ Ọlọ́run ọba lọ́tà, tó mú ànábì rẹ̀ lọ́tà, tó mú Alùkùránì rẹ̀ lọ́tà, wọ́n fẹ́ bọ́lọ́run ọba jà. Agbára wa lè ká ni? Agbára wọn ò lè ká. Agbára àwọn ẹni tà ní ọ̀ká, tàwọn tò ní ò lè ká. Agbára wọn ò lè ká. Ẹ wá ní kí Yínká Ayéfẹ́lẹ́ kó máa bẹ̀ wọ́n. Wàláhì, àbòsí ńlá lẹ̀ ń ṣe lórílẹ̀-èdè. Ẹ jáde tí àwọn tí ń ṣẹbọ pé tó bá rí pé lóòótọ́ lẹ bá lóòsà tí ń gbáyàn báyìí, àbúrú lẹ̀ ń dá lẹ́lẹ̀ Yorùbá yìí o. A jẹ́ pé gbogbo àwọn ọmọ tí ń sọnù, gbogbo àwọn èèyàn tá a rí mọ́, ẹ̀yin lẹ ń fi wọ́n rúbọ. Ó yẹ kẹ́ máa pariwo bẹ́ẹ̀ lé wọn lórí. Àwọn ẹ̀yin olóòsà, ẹ má bínú. Ọ̀kan náà nú wọn, ó ṣe àbí ẹ̀mí náà ń pè, òun náà wá jáde ń pẹ̀rẹ̀ lórúkọ ogi kan báyìí, ó ló ṣe àbí ẹ̀mí ní jẹ́ ń pẹ̀rẹ̀ rẹ̀ wá jáde, Ifá wọn kìí gba èèyàn lẹ́yìn àgùntàn, lẹ́yìn ewúrẹ́, lẹ́yìn ẹlẹ́dẹ̀ náà máa fi bọ́ ní ìnìkíní kankankan. Òpùrọ́, òpùrọ́. Tí gbogbo èèyàn wà mọ̀ pé ìtàjẹ̀sílẹ̀, káfíyàn rúbọ, kápáyàn, ẹ̀yin lẹ ní ni? Àà. A lè ka àwọn òsà yín tẹ́ ń ṣe, àwọn òsà yín tẹ́ ń sìn, tó yẹ pé èèyàn làwọn máa pa tí wọn. Nínú àwọn òsà yín tẹ́ ń sìn ní orò wà. Àwọn olóró pa àwọn gbọ́dọ̀ rí obìnrin sójú, àwọn gbọ́dọ̀ róbìnrin. Ẹ wá rí, Ọlọ́run wá járọ wọn nísẹ́yìn mi, torí pé nílùú tí wọ́n ti ń sọ̀rọ̀, Ìsẹ́yìn jẹ́ kan mẹ́. Ọlọ́run wá járọ wọn. Ọlọ́run ó sì kọ́ járọ àwọn olóró ń sẹ́yìn wá ń bì. Àwọn Christian Ọlọ́run kọ́ fi járọ wọn o. Ẹ máa Ọlọ́run bí sí máa ṣiṣẹ́ ọlá rẹ̀ o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, báyá bí 80s àbí early 90 lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ nísẹ́yìn bí. Àwọn Christian kan bẹ, àwọn fún wọn ní Deeper Life. Àwọn yẹn gbóná dáadáa láàrin wọn. Àwọn èyí sáfẹ́yẹyẹ láàrin àwọn Christian. Wọ́n mójú, ọ̀dà pé àwọn ọmọ yẹn mójú tó ń tán ń ṣe láàrin wọn. Kí ló wá ṣẹlẹ̀ ni pé wọ́n lọ church lọ́jọ́ tí wọ́n láwọn ń sọ̀rọ̀. Wọ́n wá kún church, àtọkùnrin wọn àtobìnrin wọn wá ń lọ. Báwọn olóró sí attack wọn nìyẹn. Wọ́n fi orò, orò kankan ò gbé nìkankan láàrin wọn. Orò tán ní máa gbé èèyàn, orò gbé ẹni kankan láàrin wọn. Wọ́n bá wò pé ojú ọ̀gbọ̀dọ̀ tí orò yìí. Wọ́n bá kó kùmọ̀ àtàdá jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ná àwọn kùmọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí sá wọn ládàá.
Bá di bọ́ọ̀lọ́ ya mi, ẹni ó lè sá sá láàrin wọn jọ yẹn. Àwọn tí wọn ọ̀rọ̀ náà sá láwọn tó sẹ́kùn láàrin wọn, bóyá ni ó ṣubú, bóyá ni wọ́n ríra mú, wọ́n lù wọ́n tí wọn ò lè dára yí mọ́ ńlẹ̀ báyìí, wọn ò lè dára wọn gbé, wọn ò lè dọ́wọ́ gbé ńlẹ̀ báyìí, wọ́n lù wọ́n jọ yẹn débi pé wọ́n tún wá ba ìjọmọlúàbí wọn jẹ́, wọ́n já wọn sí òhò, pàápàá jùlọ àwọn sẹ́sìn nìyẹn, sẹ́sìn nìyẹn. Ihun tó ṣẹlẹ̀ nílùú sẹ́yìn bí là ń sọ yìí, gbogbo ń ṣẹlẹ̀ tá ń sọ yìí nísìn bá bí 30 years or thereabout ní ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ ní sẹ́yìn bí. Wọ́n bẹ̀rẹ̀ sí gigi bọ ojú ara àwọn obìnrin yẹn. Ẹkún pàmíjọ́ tá ń sọ yìí bí á ọmọ ènìyàn lẹ́ ń ṣe báyìí, ọmọ ènìyàn lẹ́ ń ṣe báyìí pẹ̀lú rẹ̀, tẹ́ǹkì bọ́ wọn lójú ara. Tó bá ṣe wípé ayé social media tá wà lé ní bá ní nígbà yẹn, a gbogbo ayé pátá ní ọ̀bá ní gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yẹn pátá, ẹ lọ áǹgì wọn ni, ẹ lọ pa wọn ni. Àwọn ènìyàn lẹ́sẹ̀ báyìí, lẹ lù wọ́n lálùpàmọ́kù báyìí, lẹ́ tó wọ́n kìgì bọ̀ wọ́n lójú ara báyìí. Ṣùgbọ́n the then king, òun ló pa ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, òun ló fẹsẹ̀ ra ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, àtàwọn ọlọ́pàá àgbà yẹn tí wọ́n gbàbọ̀dẹ̀ ẹgbẹ̀tò àwọn denomination yẹn náà, àwọn Christian náà sì padà ṣe sùúrù, náà sì fọwọ́wọ́nú. A gbọ́ wípé wọ́n gbá àwọn míì hospital tán padà kú, tí àwọn pé it's a criminal offense tó yẹ káwọn tó ṣiṣẹ́ yẹn káwọn náà kú sẹ́wọ̀n. Ṣùgbọ́n torí pé lọ́dọ̀ àwọn Christian tó bá gbá ẹ̀ tó bá gbọ́ létí ọ̀tún, wọ́n ní kọ́ tí ó sì ọkọ́dà. Bóyá principle yẹn náà lò ni wọ́n ṣe jẹ lọ lórí nǹkan yẹn. Principle yẹn làwọn lò tí wọ́n pẹ̀tò àwọn fi fún Jésù, wọ́n ṣe jẹ lọ. Ṣùgbọ́n àwọn jẹ́ mùsùlùmí, Ọlọ́ni a máa kọjá àlà ní máa kọjá àlà lẹ́wa lórí. Fa'tadu bimithli ma i'tadaw alaykum. Wọ́n ṣe kọjá àlà lẹ́yìn lórí ẹ̀yin náà kọjá àlà lẹ́wọ̀n lórí bẹ́ẹ̀. Wọ́n bá lù yín gẹ́ lù wọ́n gé, wọ́n bá gba yín létí, ẹ gbá wọn ní etí padà, ẹ má wò wọ́n ràn o. So ló fi jẹ́ pé nígbà táwa náà jáde sí wọn, ta bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, gbogbo ohun tí wọ́n nílò ògùn pátá ni wọ́n sà, gbogbo ẹ̀ náà fi na àwọn èèyàn pé yọ́lọ̀ kú lé ní yọ́lọ̀ kú lé, àwọn fúnjọ́ 7, àwọn fúnjọ́ kẹ wọ́n ń sẹ̀mí lọ dàárọ̀ tí wọ́n tí kú. Kódà wọ́n na ilé akàn lọ́nà alógun wọ́n sẹ́ gbogbo ẹ̀ pé yọ́lọ̀ kú ní kí ni ó wú kú ní. Ó bímọ ìbejì ló tún bí oyún tó wà nínú rẹ̀. Wọ́n na àbíjọ́ kìí àbíjọ́ kìí ló tún bímọ ìbejì ló tún foyún níbi àtọwọ́n àtàwọn bíjì rẹ̀ ní bẹ dàárọ̀ yọ́ kí wọ́n sí wọn. Àwọn òsáyín, àwọn náà ń gbáyàn, àwọn náà ń pààyàn sídìí rẹ̀. Àìmọye àwọn èèyàn tẹ́kùn wọ́n rìn lóru, tẹ́pẹ́ àìwò tẹ́mù tẹ́lọ pa wọ́n sídìí òsà. À ń gbọ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́, à ń gbọ́ bẹ́ẹ̀ ń bàdà, à ń gbọ́ bẹ́ẹ̀ káàkiri bẹ́ẹ̀, tẹ́ ń pa wọ́n sídìí òsà. Ẹ á fẹ́ máa deny pé òsà yín gbáyàn, ẹran ní gbà. Ẹ má wù, ẹ má tún wí bẹ́ẹ̀ mọ́ o. Ká má tú gbogbo àṣírí, ká má tú síta fún yín.